Ẹ̀yin ará ilé lágbára láti àti lọ gbé bọ́dì àti sóòlù abẹ́yẹ ṣe mọ̀ pé èmi àti Afọláṣadé nínú ilé agbára ń bí àríjó tàbí òkò tó là wá, torí pé a mọ̀ pé ijó jíjó ara eré ìdárayá ló wà. Ìdí nìyí tí a sì máa ń jó lóòrèkóòrè, a sì máa ń gbàládùra pé gbogbo ojú tó ń wò wá, tó ń gbọ́ wá pátápátá, inú yóò mọ̀ dùn ní inú òní dùn. Yá tó wá bọ́ sí abala tí a fi máa kásẹ̀ ètò lénìí, níbi tí a ti máa ń gbàlejò wọ̀ lórí ètò. Ǹjẹ́ ta ni àlejò wa? Ǹjẹ́ kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? Ǹjẹ́ kí ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀? Àlejò wa, wọ́n jẹ́ amúniláradá, amúnú ẹni dùn, onímọ̀ nípa ká dáyàn lára yá. Ẹ ti máa rẹ́ àwọn tó máa ń gbé wa débẹ̀, tó máa ń jẹ́ kí a gbé bọ́dí àti sóòlù wa, tó wá jẹ́ ti nílànà ẹ̀sìn, tí ò kì í ṣe àwọn olórin lásán, tí ò kì í ṣe àwọn onílù lásán, tí ò kì í ṣe àwọn amúnú ẹni dùn lásán lọ́nà tí ò tọ́. Wọ́n jẹ́ orúkọ wọn, bóyá kí n sọ àbí kí wọ́n sọ fún wa, ṣùgbọ́n èmi mọ̀ wọ́n sí Olúwafúnminíyì Emmanuel. Wọ́n ti darapọ̀ mọ́ wa nílé agbára lówùúrọ̀ yìí. Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí yín sí ilé agbára. Kó mọ̀ jẹ́ pé èmi ni mò ń jẹ́ Olúwafúnminíyì Emmanuel. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Ògúndòjú Olúwafúnminíyì Emmanuel.
Ògúndòjú lèmi ò pè mọ́ ẹ̀bùn mi níyìn.
O lè mọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ gbogbo ìgbà pé ladies first.
Èmi máa ń gbà fún ọ.
Ó tiẹ̀ ní ò ní sọ́ọ̀sì, ó gbà náà ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yàn láàyò, àwọn tó máa ń lu ìlù. Torí mo mọ̀ pé n tó sodo sínú ìlù lílù ó pọ̀. Ẹ rà àwọn ẹlòmíì gbírígbírígbírí bí irú àwọn bọ̀dá kan báyìí, wọ́n lè kó ọwọ́ báyìí gbàgbàgbà lójú ara wọn, lùlù gbogbo ẹ̀kọ́ ni wọ́n. Ẹlòmíì dẹ̀rẹ̀ ẹnu ni skískískí
ẹlòmíì ẹsẹ̀ báyìí tí ó mọ̀ tẹ̀.
Onílù ni wọ́n. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtẹ̀yìn yàn láàyò ìlù lílù, tá a bá ń sọ̀rọ̀ ìlù lílù, kí ni a lè sọ nípa pé à ń lu ìlù?
Ẹ ṣe rí, ìlù lílù jẹ́ nǹkan pàtàkì tí àwọn èèyàn fi bẹ́ẹ̀ fojú sí. Àwọn èèyàn fi bẹ́ẹ̀ fojú sí. Ṣe mọ̀ pé ẹlòmíì wá ní kó lọ máa ṣe eré ìdárayá, kó máa ṣe exercise. But ṣe rí àwa tí à ń lùlù, tá a bá tiẹ̀ rí pé tá a bá wo àwọn tó pọ̀ jù náà, àwọn tó ń lùlù nínú kán má lára púpọ̀ àbí kán ẹni tó bá lára kára ẹ̀ fúyẹ́. Ibi tá a ti ń ṣe nǹkan tá a mọ̀ ṣe yẹn náà ni àwa náà ti ń ṣe eré ìdárayá tiwa. Then ó wá depend lórí bá bá ṣe lè jẹ́ kí àwọn èèyàn rí ipa tá a ti ń jẹ́ káwọn èèyàn rí, ok, báyìí ni mo ṣe ń lùlù tèmi. A ní oríṣiríṣi, báwo ni kì í ṣe put ẹ̀ báyìí, oríṣiríṣi ọ̀nà tí èèyàn ti lè lùlù. Àwọn kan yan bóyá gángan láàyò, àwọn kan yan tolóyìnbó láàyò, drum set, àwọn kan yan tọlọ́wọ́ láàyò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àgbámọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìlù ó jẹ́ bí kí n sọ pé talent, Ẹ̀bùn tọ́lọ́run fi sí, kì í ṣe gbogbo èèyàn, àwa kan.
ẹ̀bùn.
Ibi tí ẹ sọ dé ní màá ti wá mọ̀. Gbogbo ènìyàn tàbí púpọ̀ nínú àwọn ènìyàn ni wọ́n máa ń wò pé ẹni tá a bá ti lùlù, àyàn ni. Ìjáyàn lẹ́yìn?
Ah, ó dà, ṣe rí ní kí n lè dáhùn ìbéèrè yẹn, ní Yorùbá tá a wà, ó ní àwọn kan tí wọ́n máa ń dìídì pè láàyàn.
Àwọn ọmọ ìdílé aláyàn.
Ìdílé aláyàn wọ́n wà. Irú ìgbà mi wá láti ìdílé aláyàn, ẹ̀bùn ní Fèmí.
Àbínibí ni tàwọn aláyàn
yẹn. Mo lẹ́gbọ̀n kan náà tó jẹ́ ìlú gbé mi. Kì í sọ ọmọ ìdílé aláyàn, ìdílé wa Balógun la jẹ́ o. Bọ́ọ̀lù náà lù wọ́n á ní ìlú gbé mi. Níbo ni ìlú gbé dé?
Wọ́n gbé sínú odò ni.
Nígbà tẹ́yìn náà wà nílẹ̀ aláyàn, ó yẹ kẹ́ ẹ ló kọ̀ọ̀kan tí ó lọ mọ́ ìlú. Bóyá ìlú ṣe yìí fún mi, ìlú fún ìlú dá mi lọ́lá.
Àbí ká yí orúkọ wọn padà sí ìlú fún mi níyì.
Ìlú gbé mi débẹ̀.
Èmi ò wá láti ìdílé aláyàn, but ó jẹ́ ẹ̀bùn fún èmi. Tèmi dẹ̀ rí pé tí èèyàn bá ti ní ẹ̀bùn, ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti jẹ́ kí ẹ̀bùn yẹn kó farahàn, kó ṣe pàtàkì, kó jẹ́ nǹkan téèyàn máa máa rí ṣe tán máa sọ mọ́yàn. Kò kàn ní jẹ́ pé èèyàn kan máa wá, "Ah, ó dẹ̀ lẹ́bùn yìí, ó dẹ̀ lò." Ẹ̀hẹn, èmi rí ẹ̀bùn yẹn pé okay, ẹ̀bùn yìí o, mo lè fi jẹ́ nǹkan, wọ́n lè mọ̀ mí mọ́. Gbogbo ẹ̀kọ́ ni owó, gbogbo ẹ̀kọ́ ni pé a fẹ́ fi gbowó, a fẹ́ fi gbowó, but at least wọ́n mọ̀ mí mọ́ nǹkan yìí.
Ẹ̀hẹn, nínú èmi àti Afọláṣayọ̀ ọmọ ká sọ̀rọ̀ lórí afẹ́fẹ́.
Èwo ni tó porúkọ mi sí?
Ẹ mọ̀, èèyàn dẹ̀ lè ní, tẹ́ bá wọnú Bíbélì báyìí, àwọn tọ́lọ́run fún lẹ́bùn nígbà yẹn, ara ẹni tó fún lẹ́yọ kan, ara ẹni tó fún méjì, báyẹn báyẹn lọ. Nínú eléyìí tọ́lọ́run fún mi, èmi wò ó, okay, jẹ́ kán mọ̀ mí mọ́ eléyìí àti eléyìí àti eléyìí. So ìlù lílù jẹ́ kan lára
Ẹ nígbà tẹ́ máa sọ síwájú lẹ́ẹ̀kan, ẹ sọ wípé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ kọbi ara sí ìlù lílù. Ní ìwòye tí yín, kí lẹ lérò pé ó fà á táwọn èèyàn ò fi kí ń kọbi ara sí ìlù lílù?
Mo ní èrò tìtè mi, mo wò pé bóyá bí wọ́n ṣe rí ní ayé àtijọ́, àwọn tó bá ti ń lùlù, Wọn kì í ojú tán máa fi ń wò wọ́n, ìwà tán máa ń wù, ibi tán máa ń rí wọn sí, ó pẹ̀lú nǹkan tán rò pé, "Ah, má lọ bẹ̀ yẹn o, àti màá yín tẹ́ máa ń lùlù, irú ayé báyìí, irú ìgbésẹ̀ báyìí lẹ máa ń ṣe, irú nǹkan báyìí lẹ máa ń ṣe."
Ojú tán máa ń àbórúkọ tán máa ń pè wọ́n gan.
So kò jẹ́ kí àwọn òbí míì ti ọmọ wọn sí ibi pé, "Ah, lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí." So ó jẹ́ kí gbèǹdéke wà láàárín yẹn pé, "Ah, má débì, má débì."
Ah, bí ẹ ṣe sọ, àlejò wa, ẹ sọ pé ìlù jẹ́ ẹ̀bùn fẹ́yìn.
Bẹ́ẹ̀.
Ló fẹ́ tì mí síbi ìbéèrè lé: ǹjẹ́ ìlù lílù tí ò bá sì jẹ́bùn fún yàn, ǹjẹ́ èèyàn lè kọ́?
Bẹ́ẹ̀ni, èèyàn lè kọ́ lù.
Téèyàn ò lẹ́bùn ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó tún wá jẹ́ nǹkan tí ó máa ń jọ èmi lójú, torí tá a bá máa ní ká gbé sí orí òṣùwọ̀n wípé bí ìdá, ká sọ pé bí ìdá 10 nínú 100, òun ni àwọn obìnrin tẹ́ máa rí tó ń lu ìlù. Àwọn obìnrin tó ń lùlù kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin tí ó ń lùlù.
Wọn ò fi bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ni.
Kí lẹ lérò pé ó fa ilé?
Bẹ́ẹ̀ mo sọ lẹ́ẹ̀kan yẹn náà, ṣe rí àwọn òbí wa, wọ́n ní ṣíṣe nínú
Wọ́n ní ojúṣe tiwọn.
wọ́n ní ojúṣe tiwọn nínú, wọ́n nípa kan tán kó nínú kí obìnrin máa ṣe rí. Tá bá ti bímọ, a máa nígbà yẹn wọ́n máa yàn fọmọ pé, "Ah, má yà síbí, má yà síbí, bí ní kò yà sí."
Bí ní kò yà sí."
So àwọn ibi tọ́dẹ̀ nìkan má yà sí yẹn, ó lè jẹ́ bẹ́ẹ̀ náà ti máa ti pasẹ̀ gbẹ ẹ rọ́nà Bẹ́ẹ̀ débi gíga rọ́nà lọ.
gíga.
Ẹ wo ru ká ṣe àpẹẹrẹ báyìí, ẹ wo ru àgbábọ́là. Mo mọ̀ pé tá bá máa béèrè Bẹ́ẹ̀ ni, tá bá máa béèrè ìbéèrè kan àbí méjì lọ́wọ́ ẹ̀, ó ti máa níbi táwọn òbí ẹ̀ ti máa sọ pé má lọ, má gbá bọ́ọ̀, má ṣe báyìí, má ṣe báyìí, má fojú ẹ̀ rí báyìí ńbẹ̀.
Asisat Oshoala.
But nísìnyí báyìí, mo mọ̀ pé wọ́n á máa pè é nísìnyí, àwọn òbí ẹ̀ máa pè é ní méjì mẹ́ta.
Kárí.
Òkáre ọmọ kọ.
Sojú wa dáadáa.
Ọmọ wa ni.
Sojú wa dáadáa. Mo rántí nígbà tó bọ́ ẹ̀wù báyìí, àwọn òbí ẹ̀ sọ pé, "Ah, ó dẹ̀ ti léere profession, iṣẹ́ tí wọ́n yàn láàyò, nǹkan tó ń tẹ̀lé wá nìyẹn."
Orúkọ wa ga.
So nígbà yẹn náà, àwọn òbí wa náà nípa tán kó, torí mo lérò pé ká ní àwọn òbí wa ti ní mímọ̀ pé ẹ̀bùn lè gbéyàn dé ibi téèyàn ò rò láyé, wọ́n á ti fi àwọn míì lẹ̀ kí wọ́n arábìnrin tó jẹ́ pé ó ń lùlù, mo mọ̀ èèyàn kan ní Ìbàdàn tó jẹ́ pé ó gba àmì ẹ̀yẹ débi Africa best drummer, West Africa female best drummer nìbàdàn.
Àlejò wa tó wá jẹ́ kí á wò báyìí, torí bí ẹ ṣe wọlé agbára pẹ̀lú mi, mo ṣe ń sọ lẹ́yìn ìgbà tí àti ìwòrí ètò lẹ́ẹ̀kan, ẹjọ́ Olúpẹ̀rí onílù Òṣùpá, ǹjẹ́ irú ìlù wo gan lẹ́yìn yàn láàyò?
Mo yan ti àwọn olóyìnbó láàyò, ti drum set eléyìí tá máa tò Tí máa pọ̀, tá máa tò síra, tá máa lù.
Tí máa pọ̀. Ẹ bá yànnà náà, èwo ni ẹ kọ́kọ́ máa lù, èwo ni ẹ máa fi gbígbá, àwọn èwo lẹ́lẹ́sẹ̀, kí lorúkọ táwọn
Ibi ló ti fẹ́ mọ kọ́ṣẹ́ lù.
Wọ́n ti láàlè Mo lè mọ́ lù.
Ó lè mọ́ lù.
Kíkọ́ ni mímọ̀, kíkọ́ ni mímọ̀. So a ní snare drum, ìyẹn ní kékeré tá a máa fi igi lù. Ìkan náà wà tó jẹ́ hi-hat, a máa fi igi lù yẹn náà. Eléyìí tí mo mọ̀ pé ó tún jẹ́ eléyìí tá a fẹsẹ̀ lù ní bass drum ní ńlá tó máa ń wà nísàlẹ̀ yẹn làwọn máa fẹsẹ̀ tẹ̀. Eléyìí tó kù, àwọn máa fọwọ́ lù. Kì í dẹ̀ wá ń ṣọwọ́ nìkan, ọkàn wà, ọpọlọ wà, calculation wà, kíka àkókò, timing ó wà. So gbogbo yẹn kì í kàn ṣe pé a kàn fẹ́ lọ lù ú nìkan. Ẹni tí kò bá ní òye àti lùlù yẹn, tó bá kàn lùlù sí nǹkan míì, kò ní bá orin lọ, or kó má bàjó lọ. But tí ìlù bá ti ń bá orin àti orin tí wọ́n ń kọ àti ijó táwọn èèyàn ń jó lọ, ẹni tí ó ń lu ìlù sí, ó ní àkókò tó ti kà, ó ní ìmọ̀ nípa ẹ̀.
Bí ẹ ṣe ń sọ ọ̀rọ̀ lọ ní orin Òṣùpá kan wá sí mi lẹ́mìí níbi tó ti ní gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bá mọṣẹ́ níṣẹ́, àgọ́ ni ó lò, gbogbo ṣòwòṣòwò tó bá múṣẹ́ níṣẹ́, Afọláṣayọ̀, aago làwa náà lò lè agbára. Ọ gbọ́dọ̀ lo aago. Ẹ wá jẹ́ kí á wò ó, ẹni èèyàn gbọ́dọ̀ kọ́ téèyàn bá lẹ́bùn, téèyàn bá lẹ́bùn kò nílò kó kọ́. A wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ kéékèèké tí wọ́n lùlù, tí wọ́n kọ́, tí wọ́n rò bóyá wọ́n lẹ́bùn, ṣùgbọ́n inú tí wọ́n lù, ẹni tó bá mọ̀ lùlù ti mọ̀ pé off beat ni lásán olóyìnbó. Kí lẹ rò pó fà á? Ṣé kò sí ẹgbẹ́ tí ẹ̀ ń ṣe ni, àbí kò síbi tí ẹ̀yin onílù tí wọ́n pàdé tí ẹ̀ ti máa ń lara yín lọ́yẹ̀?
Ní kó tó di ìsìn, kò sí ẹgbẹ́ fún onílù, bọ̀ lẹ́nu bí ọdún díẹ̀ sẹ́yìn, mo jókòó pé, ah, kíní náà kò kí ń ṣe nǹkan téèyàn máa dá nìkan máa ṣe. Àwọn tó ń lùlù náà níta wọ́n wà tó ń play, àwọn tá a jọ ń ṣe papọ̀, kì í ṣe ìlù tá a bá kó lù sí ibi báyìí, kò máa dún bí ìlù lásán ni. Àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ bíi dùrù, jìtá àti nǹkan kan báyẹn, àwa ṣe ẹgbẹ́ àkójọ níwọ̀nba. Kì í ṣe pé bóyá láti máa fa wàhálà àbí láti máa yànyàn jẹ.
Àwa ń bẹ̀ fún ẹni tó bá ní ìmọ̀, tó nílò ìmọ̀ sí nǹkan báyìí, láti lè mọ̀ sí, nǹkan báyìí ni mi dẹ̀ mọ̀ o.
Láti lè mọ̀ sí.
Àbí ẹni tó bá nílò ìrànlọ́wọ́ ẹni kejì ẹ̀, bóyá tí mo ṣe wà báyìí, mo níbi tí mo ti fẹ́ lọ lùlù, wọ́n dẹ̀ ń béèrè pé kí n mú onídùrù wá àbí oníjìtá, màá pè nínú ẹgbẹ́ yẹn pé, "Ta ló mọ eléyìí ṣe o? Ó yá, Ẹ jájọ lọ."
Jájọ lọ.
Láti ibẹ̀, àtúnjọ mọ̀, nǹkan báyìí la máa play níbí, arrangement báyìí ni, nǹkan báyìí la máa ṣe, àtúnjọ máa ṣe. Nínú bí tá bá ti jáde yẹn, ẹni yẹn máa mọ̀ ju nǹkan tó ti mọ̀ lọ. So lẹ́nu ọdún díẹ̀ sẹ́yìn báyìí, a ní ẹgbẹ́ yẹn àkànrà ṣe níwọ̀nba. Onílù wà ńbẹ̀, oníjìtá wà ńbẹ̀, onídùrù wà ńbẹ̀, onígángan wà ńbẹ̀. A fi ṣe pé dandan ẹni tó bá ti nífẹ̀ẹ́ sí pé okay, òun fẹ́ mọ̀ sí. A dẹ̀ rí ìgbà míì lórí, a ní WhatsApp platform. Tó jẹ́ pé ìgbà míì báyìí, nǹkan míì tó bá jẹ́ kí èèyàn kọ́ ta rí níta pé, kíni ó yẹ káwọn èèyàn mọ̀, á jù síbẹ̀.
A fi síbẹ̀.
Àwọn èèyàn á lọ learn pé, nǹkan báyìí, nǹkan báyìí. Mo rẹ́ni tó ti wá, mo rẹ́ni tó ti bá mi pé àwọn drum note, torí ó máa ń ní kíkọ náà, ìlù kì í ṣe pé a kàn fẹ́ lọ lù nìkan. Ẹni tó bá fẹ́ mọ̀ sí, ó ní kíkọ́, ó ní kíkọ. Á jù síbẹ̀ pé okay o, nǹkan báyìí náà ṣe ń bí, nǹkan báyìí náà ṣe ń bí. Ó wà, ó wà dáadáa.
Ẹ ṣe rí, ó wá ní nǹkan tèmi fẹ́ sọ. Ẹ̀yin ará ilé, ẹ sì mọ̀ pé òótọ́ ni ìbéèrè tí mo fẹ́ béèrè.
Kí ni?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ̀ ń lùlù mọ́ ní ìgbéraga. Ṣọ́dá páàdì wọn mọ́ ṣe mọ́ ṣapá lélẹ̀ ni.
Kì í ṣèyàn nìkan, wọn á tún máa kó bẹ́ẹ̀.
Ayé, ayé, ah, ah, ayé, o ti múnú mi dùn, o ti múnú mi dùn.
Mo mọ̀ wọ́n tán.
Apá wọn báyìí báyìí ni. Tẹ́ bá ti rí wọn, bá ti gbé báàgì wọn báyìí, ó ti rí igi méjì òun tí ó ti wọ́n bí ó ti wò pé onílù lélẹ̀ yìí. Kí ló fà á tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn onílù mọ́ ní ìgbéraga?
Bóyá àwọn tẹ rí, ṣe mọ̀ pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, onílù pọ̀ yantìrẹrẹ.
Tẹ́ mọ̀ pé agbóhùnsáfẹ́fẹ́ mọ iye ìlú tá a ti lọ, ẹ mọ iye agbègbè tá a ti wà, ẹ mọ iye ìrírí tá a ti ní.
Bẹ́ẹ̀ni,
Gbogbo ibi tí a ti rí ọ̀pọ̀lọpọ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀ nù.
Bẹ́ẹ̀ni, ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Even nínú Bíbélì gan, láàárín ọmọlẹ́yìn Jésù, ìkan dá yàtọ̀, tá a gbórúkọ ẹ̀ dáadáa dáadáa. So ó máa wà bẹ́ẹ̀ nílùú tẹ́ bá lọ, tá máa kó onílù bíi mẹ́ta jọ, ẹ máa rẹ́yọ̀ kan náà tí yàtọ̀ tí ẹ máa ìṣe tí ẹ máa fẹ́ ṣe. But èmi wò pé nǹkan tó èèyàn bá fẹ́ ni, bí èèyàn bá ṣe fẹ́ gbéra ẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, irú èmi ń sìn báyìí, kò sí nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbéraga fún tí ò bá sí pé bóyá, kò sí, ìgbéraga yẹn ò gbéyàn débi kankan. Ìgbéraga ni ìgbéniṣẹ́lẹ̀. Nígbà tó bá gbéraga lórí nǹkan tó mọ̀, tó bá débi tó yẹ kó ti yànnàná ẹ̀, wà á tún fumble náà ni, wà á tún, ó tún máa gbéra yílẹ̀ náà ni.
Kẹ́kọ̀ọ́ pa.
So kí wá láǹfààní pé à ń gbéraga nígbà tá a mọ̀ pé ìgbéraga yẹn kò gbé wa débi kankan. But ṣé ẹlòmíì máa rò pé òun mọ̀ nǹkan nígbà tí ò dẹ̀ mọ̀. But ṣé rí nígbà míì, Yorùbá ti parí òwe yẹn, wọ́n sọ pé àgbá òfìfo.
Ló máa ń
Wọ́n dún yànmùyànmù.
So eléyìí tí ò bá ní nǹkan nú, ó rọra máa wà ní. So kíkọ́ ńgbà míì, ṣé mọ̀ pé ẹni tó bá mọ̀ nǹkan, tó tún lọ ilé ìwé sí, tó tún kọ́ sí, tó tún jáde, pé bọ́n ṣe ń ṣe lélẹ̀, ìgbéraga gan máa dínkù.
tó tún kọ́ sí.
Bóyá àwọn tí ó ń gbéraga yẹn, bóyá ó ní nǹkan tán jẹ tẹ́lẹ̀ kù, bóyá ó ní nǹkan tán rò pé àwọn mọ̀.
Tó ń tì wọ́n.
Mo rántí nígbà tí mo kọ́kọ́ lọ sí Ifẹ̀ nígbà yẹn, ẹni yẹn professor ni ní Ifẹ̀, music ló study, Kúnlé Pínmilóyè. Ó ṣe best drummer ní Africa ńgbà yẹn. Nígbà tí mo kọ́kọ́ lọ sí Ifẹ̀, Living Spring ní program yẹn. Èmi tí mo ti kó igi dání pé, àwa gan máa
A lu, a fi ra wa
Á jẹ́ wọ́n mọ̀, pé àwa gan mọ̀ nípa ẹ̀.
Pé àwa gan a mọ̀ lénìí.
Pé mo wà ń bẹ̀.
Nígbà tí mo dẹ̀ rí arákùnrin Kúnlé Pínmilóyè lórí drums tó kó pedal mẹ́fà tí gbogbo ẹ̀ ń dún síra síra. Kò sẹ́ni tó sọ fún mi kí n tọ́jú igi sẹ́yìn.
Mẹ́fà. Igi.
Tí mo ṣe ń wò lé pé, so èmi rò pé mo mọ̀ nǹkan, àwọn eléyìí, wọ́n tún mọ̀, so bó ṣe wà nìyẹn. Ṣé rí tí èèyàn bá ti jáde, tó bá rò, bí bẹ́ẹ̀ ṣe máa sọ, bẹ́ẹ̀ ni wọ́n máa sọ pé, ibi báyìí, But gbogbo ọkàn tèmi nígbà yẹn pé, ibi gan, àwa gan máa gbé wọn débẹ̀ gan lénìí, a máa gbé wọn débẹ̀.
Wọ́n ní àìdókò bàbá ẹlòmíì náà máa ní oko bàbá tòun ló tóbi jù.
But tí wọ́n kọ́kọ́ gbé mi débẹ̀, mo tọ́jú igi mi sẹ́yìn ni. Mi lè gbàgbé experience, mo tọ́jú ẹ̀ sẹ́yìn pé, a gbọdọ̀ tún kọ́ látọ̀dọ̀ àwọn tó wà níbí. So ṣe rí àwọn tó ń gbéraga, èmi rò pé èmi, lọ́kàn tèmi, wọn ò tí ì jáde tó. Tí wọ́n bá jáde tó, tí wọ́n bá ti ibi tí onílù tí ń lùlù, Wọ́n á gbé sàdánkátà fún ẹgbẹ́ wọn.
Ara wọn á balẹ̀.
Irú ipò táwa wà báyìí, táwa bá rẹ́ni tó dáa, à á gbé fún pé, ó káre, ibi tó lè, ó ṣe dáadáa.
Ọ̀kàrẹ̀ láì.
Ọkùnrin náà ni.
Ní ìdí iṣẹ́, jọjọ́ ẹ sáré béèrè léyìí.
Ẹ wá jẹ́ kí á wò. Jọ̀ọ́, jẹ́ sáré mú lè mọ̀ torí iṣẹ́ wa iṣẹ́ wa fẹ́ jọra.
Ó wà lára rẹ̀.
Àwa jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lórí tẹlifíṣàn, ìyún amóhùnmáwòrán. Ó súnmọ́ nù wa ká tún lè sọ̀rọ̀ lórí rédíò asọ̀rọ̀mágbèsì. Ṣé onílù bí ẹ ṣe ń lùlù ní tẹ́ pè ní èmi ò gbé
Drum set.
Bẹ́ẹ̀ni, drum set.
dáadáa, drum set wọn. Ṣé ẹ lè lu àwọn ìlù míì tó yàtọ̀ sí ìlù?
Níwọ̀nba díẹ̀ mo lè lu gángan, mo dẹ̀ lè play dùrù níwọ̀nba díẹ̀.
Kì í kàn ṣe pé mo kàn dúró lórí drum set yẹn nìkan, but ìyẹn ni mo nífẹ̀ẹ́ sí jù. Tí pé tí bá jí mi lójú oorun báyìí pé wá, iṣẹ́ o ti dojú iṣẹ́, a ní jiyàn, a dé bẹ̀, a dẹ̀, a máa deliver.
Ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni wípé kò sí nǹkan náà téèyàn ò bá lè máa ṣe láyé yìí tí ò ní ìdojúkọ tiẹ̀.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ti rí àsìkò kan tó jẹ́ wípé nídìí iṣẹ́ ìlù lílù tí ìdojúkọ ti wáyé rí?
Tẹ wò pé ìṣe mọ́sẹ̀.
Ó pọ̀.
Ẹ lè bá wa mẹ́nu bà díẹ̀.
Ó pọ̀ o, ó pọ̀ torí ṣe rí, lákọ̀ọ́kọ́ ná, ní irú agbègbè tá a bára wa yìí, àwọn èèyàn kì í fi bẹ́ẹ̀, wọn kì í fi bẹ́ẹ̀ yááfì, àbí báwo ni kí n ṣe, báwo ni kí n ṣe gbà?
Bọlá fún
Wọn kì í fi bẹ́ẹ̀ bọlá fún nílùú. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, ó láwọn ibì kan tí mi ti lè lọ ṣeré àbí kí n lọ lùlù. Kí ló dẹ̀ fà á? Kí n bẹ̀rẹ̀ láti ìdojúkọ ìkíní, kí n bẹ̀rẹ̀ láti igi tá ń lò. Àwa kan tá a bá ra igi oní ₦500, a lè lò ju ìṣẹ́jú 10 kan, a ti kán. Igi tá ń rà lọ́wọ́lọ́wọ́ báyìí, pair méjì, ìyẹn méjì méjì tí mo rà last, ó ń lọ bí 22,000.
Nígi lásán tá
Ẹgbẹ̀rún 22.
Bẹ́ẹ̀ni. So tí màá wá kó irú igi yẹn, kí n wá sọ pé mo fẹ́ lọ bá èèyàn kan lùlù, mo wá kó ńbẹ̀, wọ́n wá fún mi ní 5,000 àbí 2,000 àbí 7,000. Ṣé owó igi ni ká pè àbí owó iṣẹ́?
Àbówó ọkọ̀.
Ìdojúkọ kìíní nìyẹn. Torí nǹkan tá à ń rà, tá bá ní ká fi sọ pé nǹkan tá à ń tà ní, àwa ọ̀tá àwọn kan báyìí, kò sí agbára ní iṣan, omi ara, ẹ̀jẹ̀ ara, ọpọlọ, gbogbo ẹ̀ la fi ń lùlù yẹn. Ìdojúkọ kìíní nìyẹn lórí nǹkan tá à ń rà. Àwọn èèyàn ò dẹ̀ kí ń rí, wọ́n máa rí onílù bẹ́ẹ̀ ni pé, "Ah, jẹ́ ká kàn fún wọn ní nǹkan yẹpẹrẹ kan." Kò síbi tí a ti ń sọ iṣẹ́ yìí da ojúlówó owó. Kì í ṣe pé kò sówó ń bẹ̀ o, ojúlówó. Àmọ́ àwọn kan tí ò mọ̀ tó àwọn míì, tó jẹ́ pé nǹkan tó ń gbà nídìí ẹ̀, ó pọ̀. Mo lè fẹ́ sọ pé ó lójú ilé ìjọsìn ní agbègbè tá a wà yìí tó ń sanwó fún onílù. Kì í ṣe pé bóyá a ní pé kán sanwó gangan, ṣe get báyẹn. Kì í ṣe pé bóyá ẹ̀hẹn pé owó yẹn pé dandan ẹ̀hẹn. But ṣe mọ̀ pé tó nílù náà bá délé, tó bá jẹ́ pé ẹni tó ti níyàwó, tó ti lọ́mọ, nǹkan kan láṣà mú lọlé.
Kú iṣẹ́ níṣẹ́ mọ́ mórí iṣẹ́ yá.
Ẹ̀hẹn, ẹlòmíì dẹ̀, mo ní èèyàn tó yẹ pé kò níṣẹ́ míì, ìdí iṣẹ́ ìlù yìí nìkan náà ló fi ń jẹun.
Tó fi ń bọ́lé.
Tó fi ń bọ́lé, tó fi ń bọ́yàwó, tó fi ń rán ọmọ ní school, ìdí iṣẹ́ ìlù yìí. Kó wá jẹ́ pé irú ẹni yẹn ni ó ń gba tọ́rọ́ kọ́bọ̀.
Wọ́n fún lẹ́gbẹ̀rún 2, ẹgbẹ̀rún 5.
Ṣé mọ̀ pé ìdojúkọ ó máa bà lọ́kàn jẹ́. Á fẹ́ wò pé, ah, kíní ò fẹ́ máa pay gan, bóyá ká kúkú, ká kúkú yà filẹ̀, ká kúkú wáṣẹ́ míì gan, ká kúkú lọ máa ṣe iṣẹ́ oṣù gan.
Ká wáṣẹ́
Ó máa, so kò fi gbogbo ara, kò rọrùn. Tó jẹ́ lẹ́lẹ́kejì, lẹ́lẹ́kẹta tí mo kàn ní kí n, láti bí ọdún, ó máa pọ́dún 6 lọ́dún yìí báyìí, mo gbé ètò kan kalẹ̀ fún àwọn tó ń lùlù. Gbogbo àwọn tó ń lùlù, tó ń play, tó ń tẹ keyboard, tó ń tẹ gbogbo àwọn yẹn, mo máa ń pè ní drum feast, bí concert
Àpèjẹ àwọn onílù.
Gẹ́gẹ́ bí àpèjẹ àwọn onílù àtàwọn olórin. Kò sí pé orin díẹ̀ la máa ń kọ. Performance wọn, ẹ mọ̀ pé tá bá pe olórin síbí nsìn báyìí, tá bá pe olórin síbí, wọn ò ní eléyìí tó máa fi show onílù wọn kékeré ló máa jẹ́. Wọ́n á focus lórí ẹ̀, but àpèjẹ yẹn, àpèjẹ àwọn onílù yẹn, ó focus lórí àwọn tó ń lùlù, tó ń tẹ dùrù nìkan. Láti bí ọdún, ó máa pọ́dún 6 ní ọdún yìí. Self-sponsored program ni program yẹn, kí n sọ lólóyìnbó, eléyìí tí èèyàn fi Kò sí pé onígbọ̀wọ́ kan pé ẹ̀hẹn, má worry.
Tó ń ṣòwò onígbọ̀wọ́ ẹ̀.
But tó bá jẹ́ pé àwọn show míì tá mọ̀, a mọ̀ bí àwọn sponsor kò, a dẹ̀ kì í ṣe pé a reach out. But bóyá tún láwọn ìgbésẹ̀ kan náà tó yẹ àti ìgbé, owó wà, àyè wà fún káyàn kọ́ nǹkan kó dẹ̀ mọ̀ nǹkan. But ẹ mọ̀ nǹkan tí èèyàn bá ti ń ṣe lọ́dún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ẹ̀hẹn, ó yẹ kí èèyàn ti wò pé, ah, no, kí ni wọ́n ń ṣe níbí? But then, ó jẹ́ ìpèníjà. Ó jẹ́ ìpèníjà. Tí onígbọ̀wọ́ bá wà, inú àwọn tí à ń pè wá tó ń lùlù yẹn náà, àmúrí wọn yá, ó ti máa lẹ́nìkan náà máa rí pé, ah, ìwọ yìí dẹ̀ ṣe dáadáa, ó yẹ kó lè wúlò níbí. Ìwọ yìí náà ṣe dáadáa, ó yẹ kó lè wúlò níbí. A máa ṣe tọdún ẹlẹ́ẹ̀kẹfà báyìí, a máa ṣe lọ́dún yìí.
Ẹ̀yin tèmi tiẹ̀ tún, tí mo tún wá fẹ́ béèrè òun ni wípé mo máa ń ṣàkíyèsí nǹkan kan lára àwọn onílù ńgbà tí wọ́n bá ń lu ìlù lọ́wọ́. Wàá rónílù míì tó jẹ́ pé tó bá ń lùlù, yóò mọ mirí, yóò mọ rẹ́rìn-ín, lè gbogbo ara ni ó mọ fi sí, kó mọ làágùn, kó máa ṣe gbogbo ẹ̀, ó mọ rẹ́. Ìgbà míì mo wò pé kí ní ń dùnnú ẹni yìí. Ẹ̀yin tó ẹ sì wá jó nílùú, bóyá ẹ lè bá mi yànnàná ẹni tí ń mọ̀ ń dùnnú yín nígbà míì.
Bóyá ó ṣe bóyá lùhùn sí nísìnyí gbé wọn débẹ̀ ni.
Bóyá àwọn ẹ̀mí kan lóye ti wọ ara yín. Olóṣùpá mọ́ sọ pé tóun bá ti ń kọrin tó òun ti dàlùjànnú.
Ẹ ṣe mọ̀ pé bí Yorùbá ṣe máa ń sọ, ara máa ń gbénu alára ni. Ẹ tó bá ti ń dára báyìí, ó ní nǹkan náà tó máa ń wà nínú ẹ̀. Ṣe rí, téèyàn bá ti nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe, tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú lèèyàn máa fi ṣe. Dẹ̀ tí mo ṣe sọ lẹ́ẹ̀kan nígbà tí mò ń ṣàlàyé ìlù, kì í ṣe igi tó ń lùlù yẹn nìkan ni. Ọwọ́ náà ń ṣiṣẹ́, orí ń ṣiṣẹ́, ojú ń ṣiṣẹ́, gbogbo ara ló ń ṣiṣẹ́. Ó máa dàbí ìgbà tí wọ́n bá sọ pé èèyàn kọrin tó dùn mọ́yàn, èèyàn á fẹ́ kijó mọ́lẹ̀, bó ṣe máa rí lára onílù nìyẹn. Mo máa ń sọ fún àwọn èèyàn mi, tó bá kọrin tí ò bá dùn mọ́ wọ, má rò pé onílù yẹn náà pé inú tiẹ̀ náà máa dùn. Torí bó bá ṣe ń kọrin yẹn, bó ṣe ń bá wọ wí náà ló ń bó nílù wí. Tó bá wá jẹ́ orin tó yẹ pé ó jẹ́ kó orí onílù kó yá, kó gbéra dáadáa, ah, níbi tó ti ń play yẹn, ẹ máa rò pé ṣe ló fẹ́ fàlù yẹn ya, ó máa fẹ́ bínú wò pé ah, orin mi náà kọ ẹ̀, kó wá lọ jẹ́ àgàgọ́ wá lọ jẹ́ orin tó nílù fẹ́ràn sí jù.
Tó nífẹ̀ẹ́ sí.
A lu àlùjọ.
A fẹ́ wò pé sẹ́, jẹ́ kí n kán tó gbórin lọ, jẹ́ kí n dára sí sẹ́, jẹ́ kí n dára sí.
Mo fẹ́ tapá síbẹ̀.
So bó ṣe máa wà ní inú orin kìíní yẹn wà, ẹni tí ò bá mọ nǹkan, tí ò dẹ̀ nífẹ̀ẹ́ sí nǹkan, tó bá ti ń ṣe, ẹ ti máa rí lójú ẹ̀. Ó máa dàbí àwọn dókítà ni. Àwọn inú wọn máa ń dùn láti dóòlà ẹ̀mí ẹlòmíì bí injection yẹn Láti ṣe bẹ́ẹ̀ abẹ, inú wọn máa ń dùn sí ẹ̀, nǹkan tí mo mọ̀ jẹ́ iná gbé wá, jẹ́ kí n ṣe so that wàá lè gbóríyìn fún pé ah, ọkùnrin ó káre.
Láti ṣiṣẹ́ abẹ.
Oríyìn yẹn náà ni bọ̀, kó kàn jẹ́ pé oríyìn yẹn ń gbà míì kò kí ń tó.
Tó ń tó.
Torí ìlú ti fẹ́ dàbí pé kì í kò le, ká má sọ pé ó le, kò le bọ̀, nǹkan ìdojúkọ ojoojúmọ́ ó ti fẹ́ máa jẹ́ kí nǹkan kó fẹ́ yẹ máa sọ lágbára dọ̀lẹ. Ká ní pé ìgbóríyìn wá wà tí gbogbo ẹ̀ ń dúró dáadáa, ah, ó ti níbi tán ti máa tó nílùú ti máa wọlé náà.
Báwo lóyìnbó ṣe máa ń sọ pé kò sí tó ní ibi tí ó dá sí èèyàn advantages tí ó ní ibi tí ó kù sí. Ká tó wá lọ ibi tí ọjọ́ tí inú yín dùn jù, bóyá ẹgbowó ńlá ni. Ǹjẹ́ àwọn àwùjọ wo gan lẹ ti mọ́ lùlù, àbí ilé ìjọsìn nìkan ni?
Ah, kì í ṣe ilé ìjọsìn nìkan mo ti máa ń lùlù. Kì í ṣe ilé ìjọsìn nìkan mo ti máa ń lùlù. Àwọn ìpàdé mi wà tí wọ́n á pè mí sí ilé ìjọsìn. Ó lè jẹ́ lòmíì tó fẹ́ ṣe concert, tá dẹ̀ rí pé ó lè má jẹ́ gbogbo ẹ̀kọ́ ní ilé ìjọsìn. Kì í ṣe pé bóyá à ń discriminate pé à ń yàn kan àbá à ń fi kan sílẹ̀. But ṣe rí, mo kẹ́kọ̀ọ́ nípa nǹkan kan ní àwọn tó ń study music ní ilé ìwé, tó ń kẹ́kọ̀ọ́ nípa orin, wọn kì í sọ pé kán lọ ṣe orin ṣọ́ọ̀ṣì nìkan àbí kán lọ ṣe orin mosque.
Tó ń kẹ́kọ̀ọ́ nípa orin. Wọ́n ṣe gbogbo ẹ̀ yíká.
Gbogbo ẹ̀ lẹ́ máa ṣe yíká. Tó o bá fẹ́ mọ̀, o ò ní dúró lójú kan.
Dúró sórí kan.
Wàá mọ̀ nǹkan tó ń ṣe ń bí, wàá mọ̀ nǹkan tó ń ṣe ń bí, àmọ́ ibi tó ti máa dówó.
Wàá mọ̀ nǹkan
Mi sọ pé mi lóòótọ́ lóòótọ́ mo lọ ilé ìjọsìn, mi dẹ̀ kò dẹ̀ sí fífi pa wọ́n bẹ̀. Nǹkan téèyàn bá mọ̀ ló máa, ibi tó èèyàn bá mọ̀ ló máa yà sí. Ṣùgbọ́n nípa ìlú yìí, kì í ṣe inú ilé ìjọsìn nìkan náà ti máa ń lùlù. Wọ́n ń lù ń bì míì náà. So tó bá wá jẹ́ pé ìyẹn, mo rẹ́ni tó jẹ́ pé ó ń lùlù fún ẹni tí ò kì í ṣe akọrin ilé ìjọsìn, bí irú àwọn Davido, hip hop yẹn, tó jẹ́ pé ó dẹ̀ ń lọ church dáadáa, òun lẹ́ máa kọ́kọ́ rí church lọ́jọ́ kejì.
Hip hop.
But iṣẹ́, bí Yorùbá ṣe máa ń sọ, àsìkò iṣẹ́ ká ṣiṣẹ́, àsìkò eré ká ṣeré.
Ọ̀tọ̀.
So tó bá ti dé ibi tí ilé ìjọsìn, àsọpá àsìn bẹ̀. Àwọn ilé tó kù náà tí tó tún jẹ́ abala kejì.
Bẹ́ẹ̀ ni dákọ̀ Davido, inú tèmi ti ń dùn torí ìlú kan náà láti wá.
Ah, àbí bẹ́ẹ̀ ni. So èmi, ọjọ́ tí inú mi dùn sí, bóyá ok, mo rántí ọjọ́ tí inú mi dùn nípa iṣẹ́ tí mò ń ṣe. Ó ti máa tó, ṣé kò ní tó tó ọdún 3 àbọ̀ ọdún 4 sẹ́yìn báyìí, ìgbà àkọ́kọ́ tí wọ́n máa fún mi ní àmì ẹ̀yẹ ẹni tó mọ̀ lùlù jùlọ ní Ondo State.
Ẹ ti gbàmì ẹ̀yẹ?
Àti ìgbà mẹ́ta.
Ẹ tún gbà sí.
Àmì, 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 àmì.
Àti ìgbà mẹ́ta yẹn.
Ẹ gbà ju ẹ gbà ju torí tòǹdó gan láṣẹ Èdùmàrè.
Lórí ètò wa Bẹ́ẹ̀ni.
So wọ́n pe àwọn lámì ẹ̀yẹ ní Ondo State Gospel Music Award. Ṣé mọ̀ nǹkan tí èèyàn ti ń ṣe láti JSS 2, ẹnìkan wá recognize ẹ̀, kan wá dá mọ̀ pé ah, ẹni ó dẹ̀ da ní nǹkan tó ṣe. Wọ́n wá fún wa lámì ẹ̀yẹ pé ah, pé ẹni tó mọ̀ ìlú lù jùlọ ní Ondo State.
Nípínlẹ̀ Ondo.
Àwa Bẹ́ẹ̀ni, Àgbà kínní, ọdún tó tẹ̀lé àgbà kejì, ọdún tó tẹ̀lé àgbà kẹta.
tí èsì ìlú Ondo. nípínlẹ̀. Kì í sì kò sì sọ́wọ́ olóṣèlú ń bẹ̀ pé bóyá ẹ lọ rìn.
Ara o, ara o, nǹkan tá a mọ̀ ń ṣe náà ni ó gbé wa débẹ̀. Àwọn yẹn náà ní àwọn nǹkan tó máa wò kan tó fún yàn lámì ẹ̀yẹ. So ó máa ti láwọn nǹkan tó ń rí. Ṣe mọ̀ pé kì í ṣe pé kéèyàn kàn lù nìkan ká kàn dáyàn mọ̀, kéèyàn lè dáyàn mọ̀ sí ló yẹ kí n sọ pé mo fẹ́ ṣe àkójọ àwọn onílù. Ó lè jẹ́ yẹn nìkan ni wọ́n ń wò pé ah, ẹni tó ń lùlù kò dẹ̀ tó dá mọ̀ nípò òun nílùú nìkan. Ó tún ní ó tún kọ́ àwọn èèyàn pọ̀ pé kí ṣe ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, kò dẹ̀ sí anybody tó ń sọ pé ó yá, àfàwọn tó yẹ pé supporter, a ràn ẹ́ lọ́wọ́, kò sí agbátẹrù, sponsorer, Yàtọ̀ sí supporter.
Ó tún kọ́ àwọn èèyàn
Agbátẹrù wà, ẹni tó ràn yàn lọ́wọ́ àká.
Ọ̀rẹ́ mi ni, ó ṣe dáadáa, káàrí láì.
ọ̀rẹ́ mi ni, ó ṣe dáadáa, ó yá gbà, ìyẹn wà, ìyẹn ọlá wọn làwa fi ń mí. But kò dàbí ìgbà tí èèyàn bá sọ pé, ká sọ pé irú
Fẹ́ ṣagbátẹrù.
Tọdún yìí o, nǹkan báyìí mo fẹ́ ṣe ń bẹ̀rẹ̀.
picnic, àwa la fẹ́ gbélé. Bóyá àwọn kan tún wá, wọ́n láwọn MTN, àwa la fẹ́ gbélé. Kì í ṣe pé a tún dárúkọ lórí àní àti dárúkọ, but èmi kàn wò pé tí a bá ríru agbátẹrù báyẹn, tán máa jẹ́ kí nǹkan fúyẹ́ láyé apá èèyàn, èèyàn á ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ.
Gẹ́gẹ́ bí èmi ṣe wá mọ̀ yín sí, tí mo mọ̀ pé ẹ ti láya ńlé, tẹ́ ẹ sì ti lọ́mọ ńlé, torí mo mọ̀ pé ẹ̀yin ará ilé ọ̀pọ̀ yín láti máa ṣe báyìí pé Afọláṣayọ̀ àlejò yín yìí sẹ́ẹ̀tì ẹ fi nọ́mbà.
Láti máa déjú pé ẹ gbọ́dọ̀ tẹ nọ́mbà onílù sí
Èmi ò lè fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, mi ò lè fi léde láyé, kò sí ní tẹ́lẹ̀ ṣe kẹ́ ẹ gbówó lẹ̀ yìí ní fi lẹ̀.
Afọláṣayọ̀. Bí wọ́n sọ fúnra wọn.
Fi mí lẹ̀ mọ́ pè mí Ṣe rí ìbéèrè fi mí lẹ̀.
Wọ́n lè fẹ́ ṣe méjì, wọ́n lè fẹ́ ṣe mẹ́ta, wọ́n lè fẹ́ ṣe kan sí.
Fi mí lẹ̀, fi mí lẹ̀, gbogbo èèyàn kan ní ó jọ. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni wípé in life rẹ o, ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni wípé iṣẹ́ ìlù lílù tẹ́ ń lù yìí, ìhà wo ni ìyàwó yín ni wọ́n kọ sí?
Èmi gbẹ- ó rọ̀ èmi lọ́rùn ni.
Ah, tó bá jẹ́ pé ìyẹn, mo ní gbogbo ìrànlọ́wọ́ tí mo lè rí látọ̀dọ̀ ìyàwó mi ni mo rí gbogbo ẹ̀. Torí pé kó tó di pé ó délé ni ó ti mọ̀ mí pé, à, nǹkan báyìí ni ẹni ṣe. So ìrànlọ́wọ́, gbogbo ìrànlọ́wọ́ tí ó lè wù kí obìnrin fún ọkọ ẹ̀ ni mò ń rí ní látọ̀dọ̀ ìyàwó mi. Tí n bá ní mo fẹ́ ṣe irú ètò tí mo máa ń ṣe yẹn báyìí, tó bá ti di time yẹn, ẹ pé gbẹ̀rẹ̀ ìyàwó ẹlòmíì bóyá, ah, irọ́ o, àṣekínní kan lé o, tó bá ti di ìgbà yẹn, ojú mi máa ń le ni, mi kì í fẹ́ kí nǹkan ó Kó wọ́lẹ̀.
Kó wọ́lẹ̀.
Ó tún jẹ́ ẹni tó jẹ́ pé mo máa ń bá àwọn èèyàn ṣètò ká plan event, so tó kò ní jẹ́ pé event ti tèmi Láwá wọ́lẹ̀.
Láwá wọ́lẹ̀.
So mo máa ń wà ní gbogbo ọ̀nà. Àrígbà míì tó jẹ́ pé aago 8, aago 9 mi ti dé. Tó bá ti jẹ́ pé time yẹn, tá ti bọ́ sí time yẹn, wọ́n ti understand pé, ah, ó dìgbà tá a bá parí drum feast ká tó rí àlàyé o.
Kojú bàbá tó wálẹ̀.
Àárọ̀ kan tó jí mo ti lè lọ, torí àti tún máa lọ hustle urgent 2K wa so that a lè fi balance Inú ilé tá a fẹ́ fi ṣe.
A lè inú ilé.
So gbogbo support tí mo nílò Pátápátá, kò síbi tó ti gba pìkan sọ pé rárá.
pátápátá.
Tí má, in fact, tí tá a bá lálejò ní irú program yẹn, ó láwọn nǹkan kan tí mo máa ń jẹ́ kó ìwọ ló máa wà ní ìṣáàjì ilé.
Ìwọ máa mójútó.
Máa mójútó àwọn ilé. Àbálejò ṣe fẹ́ jẹ, mọ́ ṣe fẹ́ mu, ìbá wa wà ní ìṣàjẹ mi ní ìdàtí tó dọ̀ pé ará àtàkàn wà wà ń ṣàjẹ. Ọ̀yá, nǹkan báyìí ni mo fẹ́ kàn jẹ láàárọ̀ báyìí, ó gbọ́dọ̀ ṣetán láago báyìí. Àgbo yẹn náà wọ́n ti máa pè mí gan, ó ti ṣe tán, ọgbà láwọn fẹ́ wá gbé, ah, tí mo ti ń fọkàn ságo kan. Gbogbo ìrànlọ́wọ́ tí mo nílò lórí.
Ah, torí àkókò wa, àlejò wa, àwa gbádùn ilé agbára. Mo dẹ̀ lérò pé gbogbo ojú tó ń gbọ́ wa, tó ń wò wá pátápátá làwọn náà máa gbádùn yín. Ká wá fi eléyìí kí a fi ká ńlẹ̀. Ẹ ti níyàwó ńlẹ̀, àdúpẹ́ fọlọ́run. Gbogbo ojú tó ń wò wá, tí wọ́n ń gbọ́ wá, tí àwọn náà jẹ́ tí wọ́n yan irúṣẹ́ yín láàyò, àwọn náà mo fi ọlá yín bẹ Ọlọ́run fún wọn pé kí Ọlọ́run ó yàn fún wọn. Gbogbo ojú tó ń wò wá, tó ń gbọ́ wá, èmi náà fọlá tèmi náà mo fi bẹ Ọlọ́run fún yín, kọ́lọ́run ó yàn fún yín irun tó yàn fún mi, torí Ọlọ́run kẹ́ èmi náà. Ọlọ́run sì kẹ́ gbogbo wa.
Wàhálà fẹ́ni tán tí ò jẹ́ ń dákẹ́.
Jẹ́ n ṣàdúrà fún Afọláṣayọ̀, ọba tí máa ń yàn fún yàn, tó yan tèmi fèmí tínú mi dùn, tó yan ti àlejò wa fún wa tínú yóò bá yàn fún Afọláṣayọ̀ tínú mi dùn.
Kò sí kò sí wàhálà. Kò sí wàhálà.
Àmín.
Láṣẹ á ṣe lọ Jẹ̀bú láìpẹ́ láti yá. Èmi tí mọ̀ kó ti yàn fún ọ, á lọ Jẹ̀bú láìpẹ́ lá lọ dọ̀bálẹ̀.
Alásọ̀tọ̀ ọ̀rọ̀.
Tó àlejò wa, kí a fi eléyìí ká fi kájẹ ńlẹ̀. Ẹ ti di baálé ilé, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ sì lọ sóde tí àwọn spèrèrè ò ní ṣẹ́jú sí yín.
Olè ló mẹ́sẹ̀ olè tọ̀wọ́ náà ló yẹ béèrè béèrè.
Èmi ló yẹ kí n béèrè, torí èmi náà mo láwọn spèrèrè tó máa ń disturb ayé mi, ṣùgbọ́n ó ní ọgbọ́n tá a máa dá sí irú ẹ̀. Bó lẹ̀ ṣe máa ń ṣe, torí kò lè sí ọmọ sí kò sí ẹni tí ó rí pé ọmọ ló dáa tán èyí ni.
Ah, ṣe rí lórí yẹn, bóyá tèmi tó wá yàtọ̀ díẹ̀, torí tí má ní pé bóyá wọ́n kí n sọ pé bóyá wọ́n ń dúró dè mí kémi sọ̀rọ̀, tèmi bá dẹ̀ ti parí mi tí má ti lọ ṣeré, mo ti gbé bọ́dì mi nìyẹn, kò sí time, kò sákòókò.
Bàbá ti
Bóyá wá mo ìrírí yẹn ó ṣọ̀wọ́n díẹ̀ sọ yí ọ̀dọ̀ tèmi. Ó wà, mi ní kò wà. Ó dà ẹni tó bá fara lẹ̀ ni àbí ẹni tó bá fojú lẹ̀. Ó wà, kì í ṣe pé kò wà. Àmọ́ rẹ lómi ta nífẹ̀ẹ́ sí, bọ̀ ẹ ṣe mọ̀ pé ní ayé tá a wà yìí, obìnrin mi ò kì í lè sọ̀rọ̀ pé ah, báyìí ni mo dẹ̀ fẹ́ o.
lè sọ tinú ẹ̀.
Bóyá tá má tẹ̀ sọ méjì, bóyá mẹ́ta, má tẹ̀ pé bóyá mo ti ní ìrírí yẹn rí. But lẹ́nu ọdún tá ti wà lẹ́nu ẹni, èmi gan o, ojú tèmi gan ò wà lẹ̀ tó báyẹn. Ibi tí mo fẹ́ lọ, bá ti ṣe tán, kò sáyè.
Àyè wá dà.
Gbogbo èèyàn kan ní ó dé àwọn kan.
Àyè kò sáyè. So ibi tí mo bá ti ń play, bóyá à ń fojú wò yẹn kan àbá ń fojú wò yẹn kan, èmi náà máa rò pé ẹni yẹn náà ó ti lè níbi tí ó máa kọjú sí.
Àwa láyè lọ́dọ̀ wa.
But ẹ mọ̀, ẹni tó bá really nífẹ̀ẹ́ sí Pé òun like èèyàn kan, tó bá fi tinú ẹ̀ hàn, kò tíì sí nǹkan tó bad, Kò sí nǹkan tó burú ńbẹ̀ nínú kẹ́ni yẹn sọ pé rárá àbí bẹ́ẹ̀ ni.
Burú ńbẹ̀.
But lọ́dọ̀ ti tèmi, ó ṣọ̀wọ́n díẹ̀, torí tí n bá ti parí gan, bóyá ẹni tá a jọ wá tí mo fẹ́ lọ play fún gan, bí tí n bá jókòó sí gan, wọ́n máa rò pé bọ̀bọ̀, ah, ojú ẹ̀ dẹ̀ le o, bóyá torí mo dẹ̀ a lọ ológun paramilitary díẹ̀, a lọ àwọn a lọ díẹ̀, so bóyá ojú wa máa ń le tá a bá ti débẹ̀, bá kàn débẹ̀ pé bá ṣe fẹ́ deliver, bá ṣe fẹ́ gbé wọn débẹ̀ ló máa wà lọ́kàn wa.
Ẹ fẹ́ ṣe dáadáa, bí ó ṣe-
So a kì í fẹ́ wò pé nǹkan wà tá a bá tẹ̀ ríyàn kan tó wà mí kan bọ̀, kó ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n díẹ̀, bọ̀ ó wà. Bọ̀ àwọn yẹn náà, mo kàn fẹ́ gbà wọ́n lámọ̀ràn ni pé kán wòra wọn. Tí ẹni tí ò bá ní shock absorber tó fi lè gbé nǹkan, kò kì í ṣe nǹkan tí ò bá lè ṣe, kò kì í tẹ̀síwájú.
Ah, inú wa dùn láti pe àlejò wa Emmanuel Olúwafúnmi níyì. Olúwa tí ó ti bùkún yín kò ní gba iyì náà lára yín.
Àmín Èdùmàrè.
Ọba tí ó ti ní kí ẹ máa rí ṣe, tó ní kí ẹ kó ẹgbẹ́ jọ, tó ní kí ẹ máa ṣe àjọ̀dún ọlọ́dọọdún tó dẹ̀ ń wáyé, tí ó dẹ̀ ní àṣeyọrí, gbogbo nǹkan tẹ́ tó máa ṣe, gbogbo àmì ẹ̀yẹ tí wọ́n ń gbà pátápátá lórílẹ̀‐èdè ayé ni Ọlọ́run á jẹ́ kí ẹ gbà.
Àmín, àmín, àmín.
Ọlọ́run àwọlá bínú mi ṣe ń dùn, gbogbo tí mo fẹ́ fún yín ní ti dáadáa kó jẹ́ tèmi náà àti Afọláṣayọ̀. Ẹ̀yin ará lé, ẹ ṣeun tí ẹ̀ ń wò wá, torí èmi àti Afọláṣayọ̀ máa ń sọ lóòrèkóòrè pé ẹni tó bá fẹ́ ni ló máa ń wòran ẹ̀. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà wa. Àlejò wa tí a ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ ni wọ́n ti yànnàná tó ń jẹ́ lù, àwọn àdójúkọ wọn, ọjọ́ sínú wọn dùn jù, gbogbo ohun tí wọ́n ti ṣe rí, gbogbo àlàkọjá wọn, gbogbo ọjọ́ sínú wọn dùn, gbogbo kan tó rọ̀ mọ́ ìlú pátápátá ni wọ́n ti yànnàná fún wa. Àdẹ̀gbàládùra pé gbogbo ẹ̀yin tẹ́ wà nílé náà tó jẹ́ pé iṣẹ́ ilẹ̀ yẹn láàyò, ọba Elédùmarè á túbọ̀ máa gbé ọwọ́ gbogbo wa sókè. Kì í dùn púpọ̀, sókè báyìí ní ọbẹ̀ ògì oníyànṣe ọlọ́kà ṣe. Gbogbo ẹ̀yin tí àjọ jẹ́ pátápátá, tí àjọ gbádùn àlejò wa, ẹ ṣeun, ẹ kú àtàárọ̀. Tí n bá relé, àyà mi á sọ̀rọ̀, kódà àwọn tá a múlẹ̀ tira wa gan wa ni Balógun sí ò sí nǹkan ibi ní ti máa dà pété. Orúkọ mi ò yí padà, Balógun Tajudeen Aládé yín náà rí, ọmọ ọlẹ́dẹ̀ mọ̀ pé àrògùn ajílàlá ọ̀ṣọ́ ajífojoojúmọ́ dára bí ẹ̀gbin ló ń kí yín pé ó dìgbà kan náà.
Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, ẹ ṣeun fún ibẹ̀ ṣe jókòó tì wá látàárọ̀. Bá ṣe ń wá òun náà ni à ń bá yín. Ilé àtọ̀dẹ gbogbo wa ò ní dàrú láṣẹ Èdùmàrè. Èmi wá ń sọ pé bẹ́ẹ̀ ni ṣe jẹ́ ọjọ́ Jímọ̀, ẹ má jẹ́ àṣà yọ̀yọ̀, ẹ má jẹ́ àmutí para, kò ní í da ká fowó ara wa ra ọtí táwa máa kó sínú gọ́tà tá a máa fi kiri, tó wá jẹ́ ìyàwó yín ni ó wàá máa gbé yín, bọ́n bá tó ẹgba sí yín ìdí ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Nítorí náà, ẹ jẹ́ àmọ́ irú ayé tá a là á ṣe o, tó ra mọ̀ wípé a ti ṣiṣẹ́ láti ọjọ́ Ajé, ó sì di dandan kí a ṣe kíni, ká gbádùn. Wọ́n ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, òye ó lásìkò gbádùn, ṣùgbọ́n ẹ jẹ́ àmọ́ irú ìgbádùn èyí tí a jẹ. Ọlọ́run mọ̀ ṣọ́ wa, Ọlọ́run sì máa ràn wá lọ́wọ́, àní ṣìrìn, àní ṣìjẹ, àsì ní ṣìmú láṣẹ Èdùmàrè. Títí di ọjọ́ Ajé tá a tún mọ̀ pàdé, bọ́lódùmarè bá fẹ́, bẹ́lẹ́mi ò bá tí ì gbà, bí Jésù bá fà bíbọ̀ ẹ̀ sẹ́yìn, òun lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Afọláṣayọ̀ ọmọ Hamzat, mò ń dágbére fún yín pé dàbọ̀.
Àti èmi àti Afọláṣayọ̀ Hamzat àti àlejò wa là ń kí yín pé
ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.